Kábíyèsí Elédùmarè, ọba lórí oṣó, ọba lórí àjẹ́, ọba lórí jáwéjágbò. Iṣẹ́ eléyìí ó wà fún gbogbo ènìyàn láyé tó jẹ́ pé wọ́n ní big company, wọ́n ní bíi school, wọ́n ní bóyá big company, ṣùgbọ́n wọn ò jẹ́ kí wọ́n rí ajé ń bẹ̀ mọ́. Àwọn ẹlòmíà ní iṣẹ́ aṣínà, àwọn ẹlòmíà ní iṣẹ́ oṣólẹ̀, àwọn ẹlòmíà ní iṣẹ́ àwúre ńlá. Kò sórúkọ tẹ́ pè nínú mẹ́tẹ̀ẹ̀ta tí ò dáa. Ó máa ń jẹ́ kí nǹkan téèyàn ń ṣe tí àwọn èèyàn ò báyàn nájà, ó máa ń jẹ́ kí àwọn èèyàn máa báyàn nájà. Ohun tí iṣẹ́ yìí wà fún nìyẹn. Ẹ gbọ́ mi dáadáa. Ṣé rí irú iṣẹ́ yìí? Gbogbo ẹ̀yin tẹ́ ti ga, tẹ́ ti ga, tẹ́ ò gbèrò àti wálẹ̀, ó dáa fẹ́yìn náà. Kábíyèsí ẹ o, ọba lórí oṣó, lórí èmèrè, lórí àjẹ́, ọba lórí gbogbo alágbára àgbáyé, ọba lórí alágbára omi, ọba lórí alágbára iná, ọba lórí alágbára afẹ́fẹ́, ọba lórí alágbára iyẹ̀pẹ̀, ọba lórí alágbára àkìtàn, ọba lórí alágbára inú ibú, ọba lórí alágbára inú.